Èyí lohun tí Mákindé ṣe fáwọn èèyàn ìlú Ògbómọ̀ṣọ́. Àwọn àgbẹ̀ káàkiri ìjọba ìbílẹ̀ 33 tó wà nípìnlẹ̀ Ọ̀yọ́ ti gbóṣùbà fún gómìnà ìpínlẹ̀ náà, Ẹnjiníà Ṣèyí Mákindé, nítorí bí ìjọba rẹ̀ ṣe pín irúgbìn oko fún wọn lọ́fẹ̀ẹ́. Àwọn àgbẹ̀ ọ̀hún láti ẹkùn Ògbómọ̀ṣọ́, èyí tó kó àwọn ìjọba ìbílẹ̀ bíi Gúúsù Ògbómọ̀ṣọ́, Sùúrùlérè àti Oríire nípìnlẹ̀ Ọ̀yọ́ sínú, ni wọ́n gba àwọn ohun èlò ọmọ dídá náà lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 7 oṣù kẹjọ ọdún 2023 yìí lólú iléeṣẹ́ ìjọba ìbílẹ̀ kálukú wọn. Gẹ́gẹ́ báláròyé ṣe gbọ́, àwọn ohun èlò oko ọ̀hún tí àjọ ìjọba ìpínlẹ̀ yìí OYSCARES pèsè pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ilé Ìfowópamọ́ Àgbáyé jẹ́ ọ̀kan lára àwọn ìpinnu gómìnà Ṣèyí Mákindé láti ṣèrànwọ́ fún àwọn àgbẹ̀ tí àrùn kòrónàfáírọ́ọ̀sì pa iṣẹ́ wọn lára pẹ̀lú èròǹgbà láti jẹ́ kí oúnjẹ pọ̀ yanturu nípìnlẹ̀ náà. Ṣáájú ni gómìnà Mákindé ti ṣàlàyé àwọn ìlànà tí ìjọba òun yóò fi mú ayé dẹrùn fáwọn aráàlú látàrí owó ìrànwọ́ tí ìjọba àpapọ̀ yọ lórí epo bẹntiróòlù, èyí tó mú kí gbogbo nǹkan gbówó lérí gegere. Gẹ́gẹ́ bó ṣe sọ, kí oúnjẹ lè sùn wá bọ̀ lọ́pọ̀ yanturu nípìnlẹ̀ yìí, a máa pín àwọn irinṣẹ́ oko fún ẹgbẹ̀rún 10 10,000 àgbẹ̀. Adarí àjọ OYSCARE nípìnlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Kọ́láwọlé Adéwùnmí Bámigbọ́lá fìdí ẹ̀ múlẹ̀ pé nǹkan ọ̀gbìn tí àgbẹ̀ kọ̀ọ̀kan mú lọ sílé kì í ṣe mílíọ̀nù náírà kékeré. Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.